Alhaji Oríyọmí, wọ́n ti jáde o lórí allegation tí
Ẹ kú ìrọ̀lẹ́.
Wọ́n. Ẹ jẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáyé. Oríyọmí Hamzat lórúkọ mi. Ìkan nínú ọmọ yín nípínlẹ̀ Ọ̀yọ́ tí ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni mowó ṣáájú àkókò yìí. Ẹ ti mọ̀ kóṣèlú tó dé, ẹ ti mọ irú èèyàn tó jẹ́, ẹ mọ nǹkan tó ń ṣe. Ìgbà tó ṣèlú tún dé sìn, ẹ tún mọ̀ nítorí pé ó dé láti wá bá yín. Mo rántí pé jíjáde wá bá yín báyìí gbẹ̀yìn, ó ní ọjọ́ tí mo sọ̀rọ̀ nípa káàdì ìdìbò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ńṣe ni ibùdó àwọn elétò ìdìbò láwọn ìjọba ìbílẹ̀, kódà àti ní ìjọba ìpínlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ló kún fọ́fọ́ nígbà tí mo sọ̀rọ̀ nípa káàdì ìdìbò. Lára àwọn nǹkan tí mo fi dá yín lójú lọ́jọ́ ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ tó ń dúró de pé a fẹ́ kó dá wa lójú pé Oríyọmí fẹ́ díje lóòótọ́ ká tó gba káàdì ìdìbò. Mo ní ẹ jáde, ẹ lọ gba káàdì ìdìbò. Oríyọmí á jáde nítòótọ́ ní agbára Ọlọ́run. Ọlọ́run ló ní ẹ̀mí, òun ló dẹ̀ ní gbogbo nǹkan. Ó máa jáde láti dìbò. Ṣùgbọ́n lénìí, nǹkan tí mo wá fún òun náà ni ìkìlọ̀ ìgbẹ̀yìn fáwọn kọlọ̀rọ̀ sí. Ìkìlọ̀ ìgbẹ̀yìn fáwọn kọlọ̀rọ̀ sí. Ṣe rí òṣèlú lóòótọ́, wọ́n ní dirty game ni. I don't want to disagree totally, but I want to tell you emphatically that it is not business as usual. Come 2027, anybody that believes so much in propaganda, lies, fallacies, blackmailing, you may not have your way. The instruments for such atrocities may find their way at the behind the bar, while the real game players will be on the field to play the game, and while the real men will contest and the winner will be announced. And when the winner is announced at the end of the day, you may still be at the back of the bar, while the person you are trying to fight for won't be able to help or assist you out of the predicament you put yourself. My dear brothers and sisters, the bloggers, Facebook users, TikTok users, the ex-handlers, I want to appeal to us, please. This is coming from the bottom of my heart. I hate taking people up legally, and I don't want to be forced to do that. I am known for what I am for. I've been on the field of broadcasting for years. I have used my profession to save masses. I've used my profession to assist civil servants. I have used my profession to save the vulnerable people in our society. I've used my profession to fight so many battles that I might just look aside. But I took it upon myself and I fought those battles. Not because of political reasons. I never thought of coming into this political stormy water when all those fights came into me. And I decided not to pick my fight because I believe fighting for the vulnerable is serving your creator. The God that gives you that power wants you to serve him. And once you are fighting for the less privileged, the vulnerable in the society, I believe so much that you are serving that God.
I don't want to believe that everybody will love me. I'm not that stupid. I am not that stupid. But I want to convince you that I will have my people while I will have the people against you. My dear brothers and sisters, if you look at the topic of this particular talk, get your evidence ready. You cannot blackmail me religiously. I am a Muslim by religion. That's the religion I chose. Of nobody can change me from being a Muslim, and you can never crucify me for choosing my religion. Religion is a personal thing. And I can never crucify anybody or fight anybody that chooses his or her own religion. My dear brothers and sisters, I've seen a lot, I've heard a lot. I choose silence. I was waiting for those people that deserves my response. But I took up this particular one because the message is not for those people that have chosen the job of blackmailing me as a priority, but it's for those that will come on here, that will call my phone, that will knock the door of my office and say, "Oriyomi, leave them, release them, look aside, withdraw the case. Please, talk to them now before the time comes." If I choose not to answer you that time, do not call me names. That strength you want to use to appeal to me, I want you to use those strengths now to appeal to them, to get their evidences ready. The evidence of where I had a meeting with Gumi, get it ready. The evidences of where you see me romancing with those people that are destroying our society in the name of religion, get it ready. The evidences of where you see Oriyomi Hamzat and you can prove it beyond reasonable doubt that he is a fanatic, please get it ready. The evidences of where I fought Christians, the evidences of where I fought the traditional believers, please get those evidences ready. I am not going to take it easy, and I'm not going to look aside on this. Take me up for what I have done. I hate people lie. And you are saying it as if you are saying the truth. Get your evidences ready. I'm not arguing with you. I am talking to the people, the people that has the power, the strength, that has the control of the laws, that they can call Oriyomi Hamzat. "Look, Oriyomi, you have to drop this." Talk to them now before I start my own. Because if you are talking to me, you are using another name to replace my name. That person that is telling you that you are saved from the cyber bully by doing that is not telling you the truth. For the fact that people can relate what you are saying to me, you have already robbed yourself. I am telling you the truth. I want this to be put, I want you to put an end to this rubbish now. I want you to put a stop to this rubbish now, because there is limits to how I can look aside when you are tampering with the reputation I have built with very hardworking, persistence, tolerance that none of your family member has ever endured to establish. This is Oriyomi Hamzat. Honestly, frankly, I am not joking. I am contesting. If I'm going to be the first person that will start from the grassroots, if I'm going to be the first person that will believe so much in the grassroots, if I'm going to be the first person that you will see as somebody that doesn't have money, that has never siphoned the people's money and bring it back to them to contest the election and be in charge of the rest resources of the nation. If I'm going to be the first person, I am ready to.
Whatever it takes, I want to serve my people, and you can never prevent me from doing the needful. This is Oriyomi Hamzat. I love you all. God bless you.
Alhaji Hamzat Oríyọmí, gbogbo ayé ló fẹ́ràn yín. Gẹ́gẹ́ bí àwa tá a gbé Nàìjíríà, tá a gbé lókè òkun gan, a fẹ́ràn yín púpọ̀. Àdẹ̀mọ̀ ìjẹ́ ìjọmọlúàbí yín bó ṣe rí láàrin àwùjọ, but allegation tí Funny Thinker fi kàn yín yẹn, ṣé bó ṣe rí ni sá? Ṣé lóòótọ́ ni? Àwa má pé kó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n torí ọjọ́ ọ̀la kọ́ mọ́ máa kọ́rọ̀ yẹn mọ́ padà máa affect yín, a fẹ́ sọ báyìí. Lóòótọ́, gbogbo ayé ló mọ̀ wípé onírédíò tí Funny Thinker máa ń sọ, gbogbo ara mọ̀ pé ẹyẹ méjì ẹ̀ jáde ẹ̀, gbogbo ara mọ̀ pé ẹ̀yin Alhaji Hamzat Oríyọmí ọmọ Hamzat ló ń pè lọ́mọ onírédíò nìbàdàn. First of all, kí n pẹ́ kú ẹkú oore, ẹkú àánú tẹ̀ ṣe, oore ò ní dibi, èyí tó dibi gan tó fẹ́ dibi, Ọlọ́run kò yín yọ, Ọlọ́run dẹ̀ máa yọ yín. Alhaji Hamzat Oríyọmí, ó ní Bùnmi tí gbogbo àmọ̀ sí Gumi ló Chelsea Bùnmi nọ́mọ̀, ẹ mọ̀ pé láì ní tiẹ̀ ó máa ń tù sórúkọ ni. Bùnmi tí gbogbo àmọ̀ sí Gumi, nígbà tó wá sí Ọ̀yọ́ State, ó ní ẹ wà lára àwọn tó ṣe meeting pẹ̀lú Gumi, tí mo dẹ̀ rí pé gbé Gumi wá sí Ọ̀yọ́ State nígbà náà, ó bring a lot of controversy gan. Ṣé irú yín lọ ẹ̀ka bá ń bẹ̀ kẹ́ wà ń bẹ̀, àmọ́ pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní lóòótọ́ nínú voice, nínú fídíò yẹn, ó ní wọn ò jẹ́ fáwọn èèyàn láàyè kan yà fọ́nrán, which is kan record video. Ó ní ṣùgbọ́n ó wá sọ point kan bẹ̀, ó ní despite of that, òun sì ní àwọn ẹ̀rí kọ̀ọ̀kan lọ́wọ́ as a proof tó òun show 100% pé ẹ wà lára àwọn tó gbé Gumi wá níbi meeting yẹn. As a governorship candidate tẹ́ fẹ́ head gbogbo Ọ̀yọ́ State lórí ẹgbẹ́ Accord, Alhaji Hamzat Oríyọmí, ṣé allegation yìí ṣó help yín sá? Ẹ mọ̀ jẹ́ ká wò nítorí èmi o, tọ̀la ní kí ẹ jẹ́ ká wò. Ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan dáadáa sẹ́yìn, you still continue do it, ṣùgbọ́n allegation kékeré yìí, ṣe mọ̀ pé ó lè da gbogbo nǹkan tẹ́ ṣe ní dáadáa yẹn, ó lè jẹ́ kán dànù àti tó ń bọ̀ lọ́jọ́ ọ̀la. Tẹ́ ẹ bá ní ẹ̀yin ẹgbẹ́ Accord, gbogbo ẹ̀yin jàkàjàkà nínú ẹgbẹ́ Accord, tẹ́ ẹ bá ní ẹgbẹ́ yín ò lè borí, tí mo dẹ̀ nígbà pé gbogbo ilẹ̀ bìlípì yóò borí, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá borí ńkọ́? Tírú nǹkan bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀ lọ́la, I yóò bring video ọmọ aburúmọ̀kù Funny Thinker jáde wípé ó dẹ̀ sọ bẹ́ẹ̀ gbà náà o. Alhaji Oríyọmí and all the elders nínú ẹgbẹ́ Accord, ẹ mọ̀ rí ní pé politics lélẹ́yìí o. You need to come out and make sure you prove it to the world pé nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe o tó sọ o, irọ́ ló pa o, kò rí bẹ́ẹ̀. Torí ẹnìkan, nítorí ọjọ́ ọ̀la. Ẹ̀mi ò dárúkọ ẹ, I did not call your, I did not mention your name. Ẹ gbogbo ayé, àwọn tẹ́ ẹ máa gbẹ́jọ́ lọ fún gan ní court, wọ́n mọ̀, àwọn náà wà lórí social media. They know who this guy is referred as onírédíò to. Wọ́n mọ̀ ẹ̀ tó refer onírédíò sí, wọ́n mọ̀. Ó dẹ̀ ti sọnù lọ́rọ̀ yẹn pé despite pé wọ́n jẹ́ kó ya fọ́nrán, òun láwọn proof mélòó kan lọ́wọ́, òyìn ti tó láti pé kẹfì lọ sí court of law. Ọmọ ní charge me to the court, grammar ẹ̀ tó like jù nìyẹn ìgbà wọn àti Sunday gbọ́ra, charge me to the court. Alhaji Oríyọmí, ẹ ti jà fọmọdé, ẹ ti jà fàgbà, ẹ ti jagun fọrẹ, ṣẹfẹ sọ̀rọ̀ ayé dàtúpà tó tàn tí ò lè rí di ara ẹni. This is time you have to come out and defend yourself, clarify the issue, clear the issue, let everyone know.
Ṣé òótọ́ ni àbí wọ́n ló pamọ́ yín? Because this guy has gone far láti fi allegation yẹn kàn yín wípé mùsùlùmí, ara àwọn tó máa ń support àwọn tó máa ń pààyàn níyìn, ẹ̀ máa ń ṣe lábẹ́lẹ̀. Ó dẹ̀ ní proof wa. Ẹ need anything ju pé ready and charge it to the court. Kò yẹ yín sìn gbogbo ẹgbẹ́ Accord. Alájọ Oríyọmí, ẹ jẹ́ ká ti mọ̀ pé ẹ̀yìn gẹ̀ẹ́ láṣàn pé ìtàlẹ̀ wúlò sí ẹ̀ wúlò fúnra yín nulẹ̀. We want to know. A fẹ́ rí between one weeks. Ẹ mọ́ wá jáde kẹsàn-án pé àwọn pè mí, àwọn kan bẹ̀ mí, àwọn tó bẹ̀ yẹn ló máa fi burú tó bá dọ̀là o. Tí n bá ti mọ̀ ọ̀rọ̀ sọ jù, ọ̀rọ̀ mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, o máa sọ̀rọ̀ wá fẹnu jam. Ẹ tí Funny Thinker, ọlọ́wọ́lá oore tí mo ẹ̀ ti ṣe fẹ́ lọ́jọ́ kan rí, ọlọ́wọ́lá ọjọ́ tí wà tiẹ̀ tó rí ẹ léèyàn tó gbé ẹ jókòó síwájú lórí fídíò tó pòsì fún rẹ, tẹ́ ẹ jọ ń tọwọ́ bọwọ́ jẹun nínú àwo kan náà. Ọlọ́wọ́lá ọjọ́ tó tutù mú ẹ tọmọkùnrin tó mú aṣọ tó fi bò ẹ́. Ọlọ́wọ́lá ọjọ́ tẹ́bi ń pa ẹ́ tọmọkùnrin fún ẹ lóúnjẹ. Ọlọ́wọ́lá ọjọ́ tó nídìí àánú tọmọkùnrin yìí pè ẹ́ tó ṣe ẹ́ láàánú. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó kò ṣe fún Alhaji Oríyọmí Hamzat, torí mo mọ̀ pé ó ti jẹ́ kí mọ̀ yóò sunkún ní kọ̀rọ̀ láìmọye ìgbà, mọ̀ yóò ti sun ẹkún láìmọye ìgbà. No sinner can go unpunished. Funny Thinker, ó jẹ yẹyẹ, wàá jẹ, wàá fúnyàwó jẹ, àwọn ọmọ ó jẹ, tọmọtọmọ tó bí wọn ó jẹ, gbogbo ohun tó kò fẹ́ dà nílẹ̀ Yorùbá yìí. Alhaji Oríyọmí, à ń retí kóòtù. Lóòótọ́ kò dákọ yín, ṣùgbọ́n gbogbo ayé mọ̀ pé onírédíò ẹ̀yìn ló ń bá wí. Gbogbo ayé ló mọ̀, àwa ò ní sọ jù yẹn lọ, ṣùgbọ́n ẹ proof wa pé nǹkan tí ọba ìṣòótọ́ ni. Àìmọ́ sọ̀rọ̀ yín, ó sọ èmi ẹ̀bẹ̀ nìkan màá mọ̀ pé nǹkan tó wí yẹn òótọ́ ni. Alhaji Oríyọmí Hamzat, mo mọ̀ pé máa wo fídíò wa dáadáa, àwa láìkí yín, àgbà fún yín gan. Ẹ jáde kẹ́ ẹ ṣe meaningful. Orúkọ yàtọ̀ o. Ipò tẹ́ fẹ́ lọ ṣe yẹn, ọdún 8 lẹ máa fi ṣe, ẹ lè jọ ọdún 8 lọ. Ṣùgbọ́n àlùkò tó fi kàn yín yẹn, tẹ́ bá dàgbà dàgbà, tẹ́ bá lọ, àwọn ọmọ tẹ́ bí wọ́n máa àlùkò yẹn kàn wọ́n, àwọn ọmọ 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 àlùkò yẹn wọ́n mọ bánú ìwé tán. Facebook never forget, a máa gbé wá fún yín ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ kẹ́ bàbá máa rí ọ̀rọ̀ máa sunkún tọ́rọ̀ lọ́wọ́ ní pa ilẹ̀kùn ẹ̀ máa ń rẹ́ni ni lọ́yẹ̀. Kẹ́ jáde, kẹ́ jẹ́ ká yóò mọ̀ pé ẹ mọ̀ náà, ẹ ní kẹ́ lù òfin tó máa ń pariwo náà ní kẹ́ fi gbé ló bá parí. Funny Thinker, o máa ń charge me to court, mọ̀ pé o dárúkọ mọ̀ yẹn, ṣùgbọ́n gbogbo ayé mọ̀ tó fẹ́ lọ gbẹ́jọba gán mọ̀ pé òun ni ẹjọ́ máa lọ rọ́ǹbẹ̀. Mo fẹ́ kó tiẹ̀ proof pé kí Ọ̀yọ́ State kan tó dìbò fún wrong person làwa lọ́nà. Àwọn proof tó ló wà lọ́wọ́ ẹ̀ yẹn, bá wa gbé wọn jáde. Ọlọ́run rẹ̀ lọ́wọ́ lórí ẹ̀. So mo ọ̀rọ̀ sọ ni mo ti àrí pé fídíò kan tó ti fẹ́ bù Saheed Òṣùpá, inú mi wá dùn, mo fẹ́ kó continue. Wàá mọ̀ pé Pasuma ni bàbá jẹ́jẹ́ Òṣùpá, bàbá tí ó gbádùn lòun. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti gbé ẹ̀ ń tiẹ̀ àti fẹ́ síbi kan tó wà ti dákẹ́ pẹ́. Òun yóò rán yẹn, ṣùgbọ́n mo rí i pé ó tètè sẹ́wọ́ padà kúrò ń bẹ̀. Kò yẹ ń sìn ẹ kí wọ́n bẹ̀ tó fìyàn báyìí kí Alhaji Musiliu MC Olúọmọ Olúùlú, gbogbo ayé ẹ bá kí Alhaji MC Musiliu Olúùlú. Funny Thinker ló rán wa sí wọn, ká bá wọn kí wọn lórí 500,000 tí wọ́n fún wọn, torí pé ó bú MC, ó wá jáde, ó bẹ̀bẹ̀, MC ní wọ́n fún ní owó. Alhaji MC Musiliu Akínyẹ̀kú náwó, ọwọ́ yóò ní kásálẹ̀ òpó. Aláàánú nìyí, ẹ ti wà ń bẹ ẹ̀yìn pé ẹ̀yìn síbẹ̀ mọ́, Ọlọ́run jẹ́ kó bá yín. Ṣùgbọ́n mo bìlí pé ṣé tó bá dọ̀la, àní padà máa gbọ́ MC Musira tó wà lọ́jọ́ta ṣáà ní máa padà gbọ́ irú MC Musira ọjọ́ta àbí MC Musira yàrá pàjá sóò kọ́ la máa padà máa gbọ́, torí ẹni bá fún ọ̀gbẹ́ni lówó bẹ́ẹ̀ ni pé ó fowó fa wàhálà fún rẹ̀ lọ́jọ́ ọ̀la ni o. Mo pray pé kí tí má pe padà níbẹ̀ pé wọ́n padà fà yín láṣọ ya o. 500 lẹ fún o, ẹni tó kó 700 gánlẹ̀ wọ́n ń fà láṣọ ya, ẹni tó jọ jẹba inú àwo kan náà wọ́n ń fà láṣọ ya o. Kò dẹ̀ sẹ́ni tó ṣe wọ́n lóore tí wọ́n fà láṣọ ya ń tiwọn.